Ti sówó ìgbàgbé ṣe yín pé kádàrá ò lè tà sí. Bá tí wáyé pa máa rí gangan là ń rí ẹ̀.
Nígbà wo láyé yóò tó dára?
Ẹ káàsán.
Nígbà wo láyé yóò tó sunwọ̀n?
Báwo ni ti bọ́ sí? Ṣé mọ́ mẹ́wàá rà?
Nígbà wo láyé yóò dára? Nígbà wo láyé yóò tó sunwọ̀n?
Alhamdulillah. My dear, wo pé mọ́mí ẹ fún mi, pé mọ́mí ẹ fún mi.
Mom?
Ah.
Yes, sir.
Thank you, Lord.
Daddy is around.
Yeah.
Thank God.
My baby. My baby.
I love the smiling face. I love the smiling face. Ah ah, in fact, mo ṣe rí ojú yìí, mo ti mọ̀ pé ẹ akọni. Báwo ni? Báwo ni?
O tún ní láti máa bèrè pé báwo.
Mo mọ, mo mọ. In fact, àdúgbò mi ṣe rí smiling face yẹn, inú mi gan ti ń dùn pé yes, it has happened.
My dear, let me tell you one thing.
Okay.
Jẹ́ ká gbàgbọ́ lọ ti ṣe. Because èmi ní gbàgbọ́ pé ó ti ṣe ṣe. Ọdún ó sì kú bí díẹ̀ ráńpẹ́ kan, but gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tí mo ní, mo gbàgbọ́ ti ṣe ṣe. Because out of àwa tí a submit proposal ẹ̀, àwa méjì kan ló fẹ́ dàbẹ̀ nípa fẹ́ level up. Ṣé wàá mọ bí tí mo ti wá believe pọ̀ lọ́wọ́ ti ṣe? Lẹ́ni tí wọ́n wá pè wá fún meeting, èmi nìkan ló pè fún meeting.
Oh, èmi ti mọ̀ ipa ìwọ wa ló máa já sí. Bẹ́ẹ̀ ni, èmi ti mọ̀ pé wa ló máa já sí because immediately we left, mo ti wọnú ilé, mo ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé Ọlọ́run, lágbára Ọlọ́run, ṣàánú mi, jẹ́ kíkí ní kó bọ́ sí wa lọ́wọ́.
Trust you.
Ti mọ̀ pé yes, ó ti di titi wa.
Torí ọ̀pọ̀ àwọn èèyàn kan ni wọn máa ń lè fi ìyàwó wọn yangàn, bọ́ ṣoré mi, anywhere tí n bá dé ni mo máa ń fi ẹ́ yangàn láàrin àwọn ọ̀rẹ́ mi pé irú ìyàwó tó lọ́n fún mi, èèyàn bíi màmá mi lọ́lọ́n fún mi. Ọlọ́run tó dẹ̀ fi ẹ́ fún mi kò ní gbà ẹ́ lọ́wọ́ mi.
Àmín, àmín. My dear, I'm going to celebrate before the celebration.
Really?
Yeah, it's cause for celebration, of course. And now, voluntarily, anything. Mo fẹ́ ká rọra ṣe mini party láàrin ara wa. So mo volunteer láti ṣe anything, name it.
Anything.
Anything, anything I'm ready to do for you, my dear. And you too. Yeah, name it. I'm ready to cook anything.
Baby, I think you know my favorite I trust.
Of course, of course, I know it is. Thank you. Yes, darling.
Nǹkan tó wù mí.
Eh, eh.
Ẹ̀gẹ́ ẹ̀gẹ́ sọ.
Sọ nǹkan tó ń ẹ jẹ́, wo ni kí mọ́mí ẹ guess.
Ọ̀rẹ́ mi. Yes, ní mo láì bẹ́ẹ̀ ṣe máa ń prepare. Yes.
Aládàá ńlá ni o. Abẹ́rẹ́ ibi tó gbé mi lọ.
Kò rẹ́.
No problem. I'm going to.
O ti commit rẹ̀, so definitely o ní láti ṣe fún.
Of course. I'm going to
Pè yín léèyàn, ṣùgbọ́n ẹ̀ ń hùwà ẹranko. Àwa pè yín léèyàn, ẹ̀ ń hùwà ẹranko. Bámúbámú lẹ̀ yó, ẹ ò mọ̀ bébi ń pọmọ ẹnìkan. Ìgbà wo láyé yìí ó tó dára? Àfi kó rí ẹni máa ṣọ́ ni. Àní nílé ayé ìkà tá a wà yìí, ìkòkò ayé ń rìn kiri nílé.
Ẹ káàsán, ṣé wàá pa? Ẹ jọ̀ọ́, daddy ni mo béèrè.
Ẹ jọ̀ọ́, láti bò?
Mo fẹ́ rí wọn ni, èmi àti wọn ti sọ̀rọ̀, so mo ní kí wọ́n bá wọn pé ká jọ parí ọ̀rọ̀ wá síbi.
Kí ló tẹ̀ pé wọ́n lórí fún?
Mi ní airtime lórí fowó tán, ṣé mo pé often times ọkọ̀ yẹn máa ń fò, so airtime mi tán, so mi pè wọ́n kí n tó wá.
Ok.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wọn pé Fẹ́ràn mi.
Fẹ́ràn mi.
Fẹ́ràn mi ló béèrè wọn. Sọ fún wọn. Alright, ẹ ṣé. Ẹ kàn sọ fún wọn pé Fẹ́ràn mi Adékànbí. Wọ́n dẹ̀ jẹ́ Ferrari ló máa rántí. FF náà ni.
Daddy. Ẹni tó wà lẹ́nu géètì yẹn ó lóun béèrè yín.
Ó lóun béèrè mi?
Bẹ́ẹ̀ ni sá.
Ah, kí ló ti porúkọ rẹ̀?
Ó lóun fẹ́ràn mi.
Jọ, ṣọkùnrin ni àbóbìnrin?
Ọkùnrin ni. Ó lóun fẹ́ràn mi Adékànbí.
Fẹ́ràn mi Adékànbí.
Bẹ́ẹ̀ ni sá.
Ah, kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ó ní ìgbà táwọn wà ní kékeré, àwọn máa ń lọ ìdí wa sọ́dọ̀ yín. Ṣáà ní kí n sọ fún yín.
Ah, Ó ń lọ holiday wá sọ́dọ̀ mi. Ṣé ìwọ mọ ẹni yẹn?
Mo ò mọ̀ rí o.
No matter mi tiẹ̀ fẹ́ mọ bí ó ṣe pẹ́ tó, bó ṣe jẹ́ last born tó náà, dìímọ̀ tó fi sọ pé o mọ̀ ọ̀yàn yẹn, àbí kí ló ní mo sọ, my dear?
Yes.
O ò dá mọ̀ rárá.
Mo ò dọ́jọ́ mi.
Ó ṣe mistake ni, kò ṣe.
Ọmọdé ni àbí àgbàlagbà?
Ẹni ò dàgbà púpọ̀, ó jù mí lọ ṣá.
Ẹ̀yin wọ́wọ́ kiri níbi tí kò ti sówó. Ìgbàgbé ṣe yín pé kádàrá ò lè tà sí. Bá tí wáyé pa máa rí gangan là.
Ó máa já jẹ́ kó yẹ pé mo lálejò, jẹ́ kó yẹ pé mo busy jọ.
Okay, sir.
Yeah, if mi ní lákìyàn kan kó distract you kúrò ní tí.
Not even jeopardize watching this film.
Yeah, my dear. Eh.
Ẹ pẹ̀lẹ́.
Sorry.
Ẹ.
Daddy láwọn ní appointment pẹ̀lú ẹnìkan.
Ah, kì í ṣe appointment, mo kàn fẹ́ rí wọn ní nígbà tí kí mo mọlé kí n fẹ́ máa dà wọ́n láàmú pé mo ń pè kiri fún ẹ, understand, pé nǹkan máa bọ̀ kí wọ́n bá wọn lé o. Ṣé wọn gbàtà wà kékeré a máa aṣọ dídé lọ́dọ̀ wọn. Daddy nice gan, ẹ understand. Ẹ Adékànbí náà ní Sunday mi bí àbúrò mi wà tó ń mọ̀ mí sí ni, but daddy is such a nice man. Ọlọ́run, ẹ sọ fún wọn pé Fẹ́rànmi Adékànbí plan B á ti yé wọn.
Fẹ́ràn mi.
Ẹ.
Adékànbí.
Ṣé ẹ sọ fún ọ náà nìyẹn? Fẹ́rànmi Adékànbí, Fẹ́rànmi Adékànbí plan B, ẹ Adékànbí plan B, ẹ sọ fún ọ bẹ́ẹ̀ mi ni.
You're very stupid. Open that gate. Open it.
Ìgbó lórí burúkú yẹn, èmi ni wọ́n sọ pé wọ́n sí wa, ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá.
A ní business pẹ̀lú ẹ̀ níwọ̀n ìgbà tó bá follow rules and regulations.
Wàá mọ̀ mi sí tó bá wọlé náà kò lè wọlé ọdún kò tí bá gbọ́ fẹ́ tó bá lọ síbẹ̀ ní postmart mọ́tò tó máa wọ̀ next night, ambulance náà borúkọ ẹ̀. Move ti ya wèrè, wàá mọ̀ mi sí.
Yeah.
Down! You look up, you die.
Are you deaf? Gentleman.
Hello. Leave her, leave her, you wan talk. Talk, I dey hear you.
Please, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ̀. Ẹ dá ẹ̀mí àwọn family mi, ẹ dá ẹ̀mí àwọn family mi sí, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ̀.
Ó dàpọ̀ lórí burúkú ni yín sà. Ikú wọlé tọ̀yọ̀ ní kò rọra pààyàn jẹ́jẹ́. Báwo ló ṣe pààyàn tí ò pààyàn? Torí ta náà pàápàá bí ó ṣe yín. No! Don't you there!
Ẹni àmọ́ tẹ́ bá fẹ́, ẹni àmọ́.
Yes.
Máa fún yín, máa fún yín, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ̀, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ̀.
Anything.
Hello, do we look like beggars? Look up! Sórí ìtòsán yẹn, ó tún dayé àtúwà. Àwọn ò kí ń tajà kan fẹ́ẹ̀yàn méjì.
Come. You're wasting time. Ah, ah. Kò sáyè náà.
We dey waste time, abi? Moment.
Ènìyàn máa burú o. Ayé ìkà la mi gbé.
Hello, baba. Yeah, boss. Done, done, done. Ṣé ẹ ti ṣe o? Ẹ̀yin ni kẹ́ ṣe náà bàbá yìí o. It's done.
Oró lálẹ́ ta, ìkà lọ́mọ ènìyàn. Oró
Ojú táwọn ọmọdé ìjó ó lè pa ẹran tí ò bá ní mi nú. Èmi kẹ̀ ń mo jẹ́ kí n máa gbá pàlà mi jẹ́jẹ́. Ok. Àgbọ̀ àgbọ̀. I'll try. Ẹ Bùnmi, come here, come here, come here. Ah, ìwọ, kí ló ń sè tí gbogbo ilé òórùn ṣe kúnlé báyìí?
Jollof rice ni, sir.
Ah, wá báyìí, wá báyìí. Kí ló ń sè yẹn?
Jollof rice ni, sir.
Ah, ló ń ta sọ́sọ́ tó yìí. Jọ̀rọ̀ mú o ti rí mẹ́nu yẹn náà. Torí òórùn yẹn rán mi létí ìgbà tí mo wà ní Korea. Ìjọ tí mo dé lu ẹ̀ rice tí mo jókòó pé láì pé fried rice nìyẹn. But wọ́n máa ń ṣe rice láwọn ìlú yẹn.
Oúnjẹ yìí náà ni.
Ah, Jẹ́ náà ni àbí àṣà jẹun.
Ẹ wo daddy, mo wá promise yín pé eléyìí o, ó máa dùn ju eléyìí tẹ́lẹ̀ jẹ́ ní Korea lọ.
Ẹ serve ẹ̀ náà ká jẹ ká jẹ.
Ok, ó ti fẹ́ ready, so mo ti ń set table.
Ọmọ lọ́wọ́ síbí.
Mommy.
Tètè tètè set ẹ o.
Okay.
Tètè set ẹ jọ.
Daddy, daddy, ṣẹ́yìn dé Korea rí ni?
Orí ẹ̀ kónkó kó tó bí ẹ. Ìwọ́n mọ oye ìlú tó ti dé kí n tó fẹ́ yẹ ẹ̀ gan. Máa bí mi question.
Wo mama ẹ̀, daddy ẹ̀, daddy ẹ̀ ti lọ sílùú tó pọ̀ gan-an. Ah, wọ́n ti lọ sí China, wọ́n ti lọ sí US, wọ́n ti lọ sí Spain.
Mo ìlú Schengen, gbogbo àwọn ìlú Europe yẹn. Ọ̀ kí ló ń sọ ẹ̀? Èrò mi jọ yín ni àwọn ọmọ kéékèèké àfijó ṣáà àforin orin òdẹ lórí kò nídìí.
Àyìnkẹ́, káàbọ̀ ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Ojú ẹ tí mò ń wò yìí ò fàyàn mọ́ra. Just tell me what happened, my dear.
Mummy, kò sí.
Ah, ah, má sọ fún mi pé kò sí nǹkan kan. Sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan fún mi. Kí ló dé?
Mo tuntun ní CEO. CEO.
Ó dàbí pé orí ẹ̀yẹn ti dàrú. Dúró, ṣó o lọ́pọlọ ṣá? Dá mi lóhùn, ṣó o lọ́pọlọ? O fẹ́ joyè bẹ́ẹ̀dì tó ń kawó nínú ilé àbí? Ṣé o mọ etí daddy ẹ̀ ń san lówó school? Ẹ̀ẹ́, o fẹ́ joyè ọmọ ayọ̀ ṣó jojú? Orí màmá GSL òṣì wà. Dá mi lóhùn. Ìwọ títí ní CEO ló ò sí ẹ̀ bẹ̀rù rárá. Nínú kí ni ìṣòro ẹ? Tọrọ jẹ́wọ́ nìkan àbí? O wá wò pé tọrọ jẹ́wọ́ nìkan yẹn kó wá di Mario sínú ilé, kó bẹ̀rẹ̀ sí ṣòro oríṣiríṣi. Àbí bẹ́ẹ̀ kọ́? Jọ sọ fún mi, ọmọ ọdún mélòó ni ẹ́? Kí ló ń fi orí ẹ rò? Kí ló ń bẹ́lẹ̀dẹ̀ sọ? Dá mi lóhùn. Ó wà lẹ́yà òòyà rárá. Ó wà lẹ́tà òòtà. Ó wà ní ìfòrùfò náà fọ́ọ̀rù. Ó wà ní 10 òòtẹ́. Ó wà ní 20 òòtù. Ó wà ní 30 òòtà ńkókó. Ó wà ní 40 òòfọ́ mọ́lẹ̀. Ṣé o rò pé 50 máa bẹ́ẹ̀ mu? Àmì òrò. Mi ò rò pé 50 máa bẹ́ẹ̀ mu. Ah, mo mọ̀ pé tí bàbá ẹ bá dé. Kékeré ní tèmi sọ yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ yẹn? Ẹ káàbọ̀ jàre.
Kí ló dé àti táwọn tí ń gbáriwo, kí ló dé? Ẹ kí ló ń pariwo mọ́mọ́ fún? Kí ló ṣe?
Mo mọ̀ pé tẹ́ bá gbọ́ nǹkan tó ṣe, ẹ máa bá wí ju bí èmi ṣe ń bá wí yẹn lọ.
Kí ló lè ṣe tó kàn pa má pa ọmọ láyà jẹ náà? Gbọ́, kí ló ṣe jẹrẹ? Kí ló ṣe? Etí ẹ fọ́ ni.
Sọ̀rọ̀ àbọ̀dẹ̀ lè sọ̀rọ̀ mọ́, wọ́n ní kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mo ní CEO.
Mi gbọ́.
CEO.
CO. Kí ló jẹ́ CO?
Ẹ̀ẹ́n, ẹ̀yin náà mọ̀ sí mọ̀ sí o, ó ti ní carry over.
Ojú ti fail. Ọpọlọ ẹ ti lọ o. Ojú ti fail. Oh, failure ló ń pè ní CO fẹ́mi. Ló ń dàbí pé o ti gba National Merit Award. CO kọ́, MON ní orí kúrí ẹ̀ ò pé arúgún nìwọ ẹ̀. Arúgún yẹ kí wọ́n máa kó fọtí fún ẹ. Ọmọ ẹ tí mo sọ ni kí ló ṣe é gan? Kóòsì ọdún 4 tó ń fọdún keje ṣe. Ah, tí wọ́n dẹ̀ wọ́n pọ̀ ní káwé kó lọ kọ́ hair dressing àbí tailoring bí kan.
Mo ti sọ bẹ́ẹ̀ fún.
Kò má kó gba àbúbà ya ẹ ni. Ó rọpò lọ́lẹ̀ orí brain kò mú. Lọ́ mú brain ní family àwọn yẹ. Ẹnu ẹlẹ́jọ́ wa yẹn o. Ẹnu ẹlẹ́wà yẹn.
Ṣé o ti rí? Amúnigún ni ẹran ìbíyẹ. Ìbíyẹ fọ́ lójú ọ̀tún, ẹran ẹ̀fọ́ lójú òsì. Ṣé o rí, ṣé o ti gbọ́ nǹkan tí bàbá ẹ sọ? Àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ ayọ̀ ṣó jojú. Nígbà tó bá bí ẹ sọ tó bá ti gbọ́ torí pé ó jẹ́wọ́ nìkan ṣo yìí náà ni.
Sandra. Sandra, pẹ̀lẹ́ ṣùgbọ́n gbogbo bí daddy àti mummy ṣe ń bá ẹ sọ̀rọ̀ pátápátá ni mo gbọ́. Inú kitchen ni mo wà tí mo ti ń gbọ́. Má sunkún mọ́, it's okay, it's alright, pẹ̀lẹ́. If I may ask you, Àwọn subjects wo gangan ni wọ́n fún ẹ problem? Maybe I can be of help.
When you know you can help me, then why are you doing a maid in our house?
Ah, Sandra. Nǹkan tí ò yẹ pọ̀. Ayé ẹ lọ́jọ́ kan. So I'm listening.
Ìgbà tó mọ̀ wípé ó mọ̀wé, kí wá lóde tó wá ń ṣe ọmọ ọ̀dọ̀ lé wa? Please just let me be.
Sandra, ṣó yẹ dé rẹ̀? Why are you lost in thoughts? Ṣé kò yé ẹ ni?
Wo.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tí ò bá yé ẹ, màá lo another approach so that wàá lè understand ẹ dáadáa.
Man, this is so so amazing. Well, right here now, so beautiful, like, man, you're so brilliant.
Sandra, wo, jẹ́ ká gbé ẹ̀ tí sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣorí nǹkan tó wà important sí mi right now is kíkiní tí mo kọ ẹ̀ yìí kó yé ẹ gidi gan ni, because mi ní fẹ́ kó fail o. Mi tiẹ̀ ní fẹ́ kó fail ẹ̀ rárá àti rárá. So concentrate, okay?
With the look of things, ó sure pé ó máa yé mi. Well, the last time ní ìta, you told me that nǹkan tí ò yé mi ó pọ̀ ju nǹkan tó yé mi lọ. I was wondering, what could that be? Just know if you can tell me little of the thing.
That's a very long story.
Àìkú wọlé ọ̀la o, ó máa yẹ sílẹ̀.
Ẹgbẹ́, kí ló ṣẹlẹ̀?
Bọ́lọ́dẹ òkú ọmọ alákẹ́sì o.
Kí ni kò tó
Bọ́lọ́dẹ òkú ọmọ alákẹ́sì o, ọmọ alákẹ́sì.
Kí ló ṣẹlẹ̀?
Ikú ọlọ́sìn àmọ́ dúdú o. Gbogbo ojú rẹ̀ ń dẹ́rù bàyàn. Ikú wọlé ọ̀la o. Tọ́mọ̀sí máa yẹ sílẹ̀.
Ọ̀nkú, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Wo mi wọ̀dà, àwọn olórí burúkú ti wálé o, àwọn wèrè ti wálé o, tó jẹ́ pé ọ̀pá yín ọ̀pàdùn ni wọ́n ń tà. Wọ́n ti wálé o, wọ́n ti wálé, wọ́n ti pẹ̀gbọ́n mi o, wọ́n pa Tọ́mọ̀sí o, wọ́n pa ìyá ẹ̀, wọ́n pa àbúrò ẹ̀, everybody, every garden thing. Wọ́n mi wọ́n bọ́ fẹ́ lu ekuru lé ò lè rí wọn pa. Wọ́n pa ayan, wọ́n pa dùn, wọ́n pèkúté ilé aya rẹ̀, wọ́n tún pa ìdún ògiri bí owó lórí burúkú à. Bọ́lá ní òkú bàbá làkẹ́sì ẹ̀ tó gbé kí n gbọ́ ikú wọlé ọ̀la.
Wọ́n pa bàbá mi.
They have killed it.
Wọ́n pa ìyá mi.
They have killed it. Oh, they have killed àwọn olórí burúkú.
Wọ́n pa àbúrò mi.
Yẹ ẹ gbà mí o, mo dáràn, ẹ gbà mí, mo dáràn. Ẹ gbà mí, gbogbo ẹrẹ àdúgbò, ẹ gbà mí o. Irọ́ irọ́, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ tó gbọ́ lọ́bẹ̀. Ìyá kìíní.
Ẹ rọra.
Kí ló dé? Látàárọ̀.
Mo wà lẹ́ńkùlé ní ẹ̀rọ sà.
Kí ló dé?
Ẹ mo wà lẹ́ńkùlé ní sà, ẹ má bínú, ẹ ra sà.
Ọ wà lẹ́kùlé?
Bẹ́ẹ̀ni.
Làwọn ń gbà lẹ́kùn lọ́wọ́ fẹ́ bó.
Ah, ẹ bá dẹ̀ ṣe sùúrù, ọ̀nkú.
Kí n ṣe sùúrù? Ṣé kì í ṣe pé o ti ń lọkùnrin nulẹ̀? O ti sọ lédi ilé kátì, àìsí ilé ológìní, ilé ilé kùté. Nígbà tó mọ̀ sọ̀tì sí láyé nìsín, kó o máa gbọ́kùnrin wáyé lókun.
Ah, ah, ọ̀nkú, ṣe rí ìwà bẹ́ẹ̀ lọ́wọ́ mi tẹ́lẹ̀ ni.
Àti bí mo sọ fún ọ, má má pè mí lọ́nkú mọ́. Ẹ má pè mí ẹsẹ̀ pẹ̀gbọ́n mi o. Ẹ má pè mí ẹsẹ̀ pàtó má sí o. Èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyẹ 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 ntọ́mọ Ọlọ́run.
Ọ̀nkú.
Bẹ́ẹ̀ ni mo ti sọ sẹ́bẹ̀ mọ́.
Ó dà, ẹ má bínú.
For your information, àwádé o. Àwádé àtúndé Adélé Táíwò bólú sí kọ́. Mọ́ kí jùjú dé Délé Táíwò tí dóde àti dé. Bẹ́ẹ̀ni, kí àwọn kan sì sẹ̀ dáadáa, mi ò láì kojú tó fún wọn.
Ẹ káàbọ̀.
Ẹ̀mí náà bá dá ọmọdún lọ ní sẹ́ ìwọ wèrè.
Ah, mo jù wọ́n lọ náà.
Bámi ní èjì.
Àṣẹ mọ èjì mi ni àti pé àṣọ àwọn ọmọ ọ̀nkú báwo lè ṣe ń ṣe báyìí, mo jù wọ́n lọ, àwọn gan mọ̀ náà.
Àwádé o. Ìdí àlàáfíà làdẹ̀ẹ̀dẹ̀ tó o bá fẹ́. Ilé ìbò ṣe wà yìí, àjọ máa gbé bẹ́ẹ̀ ni.
Ọ̀nkú, ilé ìwò ṣe ilé?
Bẹ́ẹ̀ ni, àjọ máa gbé bẹ́ẹ̀ ni.
Àjọ àwọn gbé bẹ́ẹ̀.
Ẹ wo, comedy yìí pọ̀ gan. Ẹ má bínú o, ẹ má bínú o. Àti pé wèrèwèrè yín ó pọ̀.
Èmi ṣe wẹ́rẹ́wẹ́rẹ́?
Ẹ because wọ́n ò pé ẹ ṣe kàn máa wá lọ́sàn-án kan orúkọ lọ́nà ìṣe pé bóyá ẹ tẹ̀ sọ fún mi pé bóyá ẹ fẹ́ wá kí mi o. Ẹ mọ̀ tí wọ́n sì fẹ́ wá kí mi, ẹ pè mí, ẹ gba permission tí bá ní kẹ́ máa bọ̀, ẹ wá kó tó di pé ẹ kó àwọn ọmọ yín àti àwọn ẹrù tẹ kó wá yìí. Ẹ kọ́kọ́ gba permission, ẹ wá dé ta ìdẹ́ ní ẹ wo, ẹ stop, ẹ káì.
Kí n ṣẹ̀ṣẹ̀ kọ́ pàmísẹ́ kí n tó wá bí báyìí kò ní dáfẹ́ gbọ́n lọ́nà ọ̀run o. Wàhálà mọ́tò ló máa pa ẹ̀gbọ́n mi lọ́nà ọ̀run. Thomas, mọ́tò ló máa pa o, torí kò jẹ́ kí kankan yìí tí ò yí ọ pọ̀ ju tó yí ọ lọ. So ilé tó ń wò yìí, ilé tó ń wò yìí, àjọkọ ni. Èmi gan ni mo kọ́ ilé tó pọ̀ jù ń bẹ̀. Ní ilé yìí tí mo fi owó pọ̀pọ̀, owó òbí, owó pákí tí mo fi ránṣẹ́ tẹ́gbọ́n mi kọ́lé, 70% lówó mi nulẹ̀. Ẹ̀gbọ́n mi ò jọ gbọ́.
Ọ̀nkú.
Kọjá ẹ̀dùn sí wàhálà. Ẹ̀yin dà, òun rèé, àwọn kọ́sìsì ẹ̀rí lè yàrá mẹ́ta ló wà nulẹ̀. Eléyìí ó mú kan gẹ́gẹ́ bí olórí ẹbí, fine boys. Eléyìí náà ó mú kejì gẹ́gẹ́ bí ẹ̀ńtọ́jọ́ ìyá yìí. Èmi náà bàbá yín, yàrá ẹ̀gbọ́n mi tó tóbi tó ní kínní, èmi náà ó mú. Ìwọ bóbìnrin ni ọ sórí gbogbo rooms, ìwọ sùn bẹ̀, tàbí bá ti tẹ̀ ń kó oúnjẹ sí, kó oúnjẹ bọ́ ta ń bẹ̀ kó o máa sùn bẹ̀. Ẹ̀yin dà, olóde Nàìjíríà, enter the dragon.
Thank you, sir.
Enter the dragon. Ah ah, kúrè Ọlọ́run máa jẹ́ àṣìṣe ẹ̀yà. Mo ṣiṣẹ́ burúkú, mo rán oko ẹ̀gẹ́ kílẹ̀ tó dúró bó ṣe dúró yìí. Wọ́n bá wú ọ tẹ̀lé wa o, wọ́n bá dẹ́ fẹ́ tẹ̀lé wa, ó lè jáde lọ.
Àtùpà ayọ̀, àtùpà ire o, àtùpà ìmọ̀ ìmọ̀lẹ̀ ayérayé láéláé. Ẹ wo ló ṣe ń tẹ́ ẹ̀rọ kalẹ̀ bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Ẹ wo, ebi ń pa wá, ẹ̀ tí jẹ nǹkan kan látàárọ̀.
Ẹ ṣe kí ni? Ebi ń pa yín.
Ẹ káàsán sà.
Lọ́nà ọ̀sẹ̀ rí mi ni. Sọ́ọ̀sẹ̀sẹ̀ rí mi ni. Tó sọ pé ẹ̀ka ara tó tún kan rí mọ́lẹ̀ bí àgbò. Sọ́ọ̀sẹ̀sẹ̀ rí mi ni. Sọ́ọ̀sẹ̀ rí mi ni. Kí ni?
Uncle Waheed, ó máa better kẹ́ máa take it easy o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, hypertension wà ló máa pa ẹ ṣáà rọra, high blood pressure.
Gbogbo àwọn tó bá kú lé ìyá láyà alápàtẹ́sán, màmá pé yá ìyá ẹ̀ ti kú, òun ló dẹjọ́. Gbogbo àwọn tó bá kú bí àpàtẹ́sán ló máa pa wọ́n. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, ó tó fi mi wo tẹlifíṣàn. Ebi ń pa àwọn ọmọ ọlọ́mọ wọn jọ jókòó kalẹ̀ ń bí wọ́n mú kíní olómi yìnrìn, wọ́n mú kóòkì. Ṣé bá àwọn ọmọ ṣé wọ́n lójú wọn lọ, ṣé bá àwọn ẹ̀kọ́ ògbé fún kọ́ máa mú.
Tí mo fi jẹ́ kúkú wọn tàbí tí mo fi jọ́ ọmọ ọ̀dọ̀.
Tó bá ṣe kúkú sí wọn kọ́, tó bá ṣe kúkú sí wọn kọ́, wọ́n mi wá o, ó ní mi lára nulẹ̀ yìí o.
Ah, kí ló dé gan-an? Ẹ̀yin lẹ́yìn ní mi lára. Àwítà ìwì ẹ kò ṣáná from nowhere, ayẹyẹ àtàwọn ọmọ yín ẹ bọ́ sínú ilé mi. Ó di pé tí bá gbé gbá ẹni mi ò mọ̀ gbé, tí bá gbà wò mi ò mọ̀ gbé, ẹ bẹ̀ sí máa ní mi lára nulẹ̀. Ẹ wò bí màá sí ìjọ ń gbé gan-an, ó ń bí mi inú.
Wòmí ìwọ́dà ọ̀rọ̀ ẹ yé mi, wọ́n ti ń kọ́ ẹ sí mi àbí wọ́n ń kí ẹ láyà sí mi. Wòmí lílọ lọ́mọ akẹ́yìn bọ̀ yìí o, bí òkété bá gbọ́ sẹ́rẹ́ báyìí ó mórí légbó ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má pọ̀fọ̀ lé mi lórí náà. Ṣọ́mọdé lẹ pè mí ni nílé bàbá mi tí ò ṣe lè bàbá yín. Ẹ wo, tí ẹnikẹ́ni bá ti máa jáde nínú ilé, ẹ̀yin àtàwọn rádàrà àtàtẹ̀kọ́ wa, ẹ̀yin lè máa bọ́ta nínú ilé fún mi.
Ó dárúkọ bàbá tó rọdún.
Ẹ jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, kóra yín dà sán ọjà.
Ó dárúkọ JK JK JK, ó dárúkọ JK JK Julius Káyọ̀dé, ó dárúkọ yàbí ọ̀tọ̀ ó ti lọ. Ó ti lọ o, omi yìí àrọ̀wá ewé yìí ládàáda lọ́mọ bá kó lè ń tó ń pa òkúta láyé ẹ̀ sí mi kankankankankankan, ó ti lọ pátápátá. Sọ ọ̀pọ̀ ó lọ sí àbí ìpàbí ọmọ òfò, ọmọ òsì, ọmọ àlè.
Ẹ̀wọ̀ àwa ò kì í ṣọmọ rádaràda o.
Ẹnu ẹ̀ tọrọ ibi kọ́ lọ́wọ́ àgbà tó bẹ̀rẹ̀ sí ń jábọ́. Kí ló ṣe sí ọmọ tó yẹ kẹ́ ẹ ti da kó kẹ́ ẹ ti darí lórí kéde kẹ́ ẹ ti fọgbà yán ga wọ́n bí ó ti lọ o, ó ti lọ bẹ́ẹ̀ mọ̀ mọ́ bá ọ̀pọ̀nù mọ́, ó ti lọ rádàdà lọ́wọ́ bá kò lè ó ti lọ.
Mo ń gbádùn ọ̀rọ̀ tiẹ̀ o.
Ẹ wo daddy, bó ṣe rí nìyẹn o. Ẹ lè imagine. Ah.
Wàhídì ni kò fi lélẹ̀ fún un.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yọ́ ń bọ́ tẹ̀ bọ̀. Wo ara tó ń pè lógun yẹn o.
Ogun ìdílé tá a sì ń sọ yìí, tó bá dé, ó lé ju ogun ìlú gan lọ. Ah, Wàhídì, wo, tí n bá fẹnu mi, tí n bá fi gé obì fún ẹ, ó lè má jẹ́ o, ṣùgbọ́n tí n bá fi bẹ́ẹ̀ sòdodo ọ̀rọ̀, àwọn mi kò gbọ́.
Mo ń gbọ́ yín, Daddy.
Wo, ó fi ilé yẹn lẹ̀ fún Wáìdì.
Daddy, kò yẹ kẹ́yìn náà tún máa sọ bẹ́ẹ̀ náà. Kí ẹbí ṣe máa fi ilé bàbá ti tèmi sílẹ̀? Ilé bàbá mi, ogún mi, nǹkan tó jẹ́ pé ẹ̀tọ́ mi ni màá filẹ̀ fún kò possible náà. Àwọn ní kó wà lè gbà lọ. Èmi ò níbi tí mo lọ o, mi tiẹ̀ níbi tí mo lọ rárá àti rárá. Ẹ wo, mi ò ní gbà, mi ò ní gbà fún wọn, mi ò ní gbà fún wọn o.
Ó fi lélẹ̀ bí mo ṣe sọ ni. Bó o bá lè filẹ̀ báyìí báyìí, àjẹ́ ní kò pẹ́ kò pẹ́. Wáìdì là ń sọ̀rọ̀ ẹ̀. Bó bá perí akọrin, wàá fi dà lálẹ́. Bí èmi lẹ̀gbọ́n gbogbo wọn, òun gan ló yẹ ká máa pè lákòóbá Wáìdì. Nígbà táwa kékeré, mo mọ̀ wá gbogbo wọn. Wálé Jacob, wọ́n jọ ń ṣe ni, ọmọ burúkú jọ ni wọ́n látilẹ̀. Mo dẹ̀ mọ èrò ọkàn wọn. Wọn ọkọ̀ kílẹ̀ ṣú láìláà. Èmi dẹ̀ sì fẹ́ jèrè wọn. Ó filẹ̀ fún wọn ni o, ó filẹ̀ fún wọn ni. Ogun máa ń sọ ni, ó máa ń sọ ni dakọni ni. Ó gbọ́ ó pa bàbá ẹ̀.
Táwọn ọmọ ọdún mọ ogun ológun, ṣé ìtọ́ wọn ni? Kí ló tó ṣe ní mi lára tó yìí? This is not fair, it's not fair.
Wo wo, bọ́wọ́ ọmọ kékeré ò bá tí ì bèkú dà, kò gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbá ẹ̀. Ó gbọ́ mi bí? Ọ̀ọ̀, wọn náà ló ṣílẹ̀ tó ẹ̀. Kódà ibi tó máa lọ gan, èmi tí mo jẹ́ àbáyé kékeré, má jẹ́ kí n mọ bẹ̀rẹ̀ rárá. Kò tiẹ̀ farasíkú díẹ̀ nà. Mo dẹ̀ mọ̀ pé àwọn òkú ọ̀run dẹ̀ ń gbọ́, èrè náà ló máa tún jẹ bọ́ ọbẹ̀. Ò gbọ́, ìyá mi, dákun.
Àmọ́ dájú, eléyìí ò dá ọ, eléyìí ò dá ọ, eléyìí ò dá ọ.
Di bẹ́ẹ̀ tó gbọ́ jọ, ìyá mi, kò jẹ́ ìpẹ́tù mo rántí rẹ̀ bí òjò.
That was really terrible.
Terrible, you can say that again. Let's get back to business of the day.
Tánú.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ẹ Chief Akíngbadé ni mo béèrè.
Ah, olúwa mi nù. Láti bo?
Ẹ láti Peak Nigeria Limited ni mo ti wá.
Ẹ kí lorúkọ yìí?
Ẹ Secretary Sayo ni mí.
Sayọ̀.
Ṣayọ̀.
Ẹ ó yé mi, mo bọ̀.
My dear.
Yes.
Ṣé mo pé mo notice pé Sandra, there are changes. Ìlú orí ẹ̀ ń dùn sí i, máa rẹ́rìn-ín. In fact, ń bá mi ṣàwàdà. Lẹ́yìn ìjà tá a jà yẹn, mo rí pé inú ẹ̀ ká lára gan. Even ìwé, mo rí pé ó ń ṣàgbéwé ẹ̀. The other day mo dé ní mo rí wọn àti Bùnmi náà jọ. Èmi jẹ́ pé òun ló ń kọ́ Bùnmi ìwé. Àṣé Bùnmi ló ń kọ́ ìwé.
Díẹ̀ ká má parọ́, látìgbà tí Bùnmi ti wọnú ilé yìí gangan, òun ló ti kó blessing wọnú ilé, ìbùkún gidi. Àpáṣe pé bóyá a gbà fún pé kó máa ṣe oúnjẹ, kó máa tún lè ṣe, ó tún wá monitor ọmọ mi. Tó bá ti rí tó ti jókòó báyìí, ó máa sọ fún mi pé yá, lọ gbéwèé wa. Ṣe rí gbogbo kòròfo orí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, Bùnmi ti bá mi kó kú òǹbẹ̀, ó ti kó ìwé sí i. Inú òun gan lára ń dùn. Even gan tí n bá tán bá bẹ̀rẹ̀ sí drag ẹ̀ láàrin ra wọn, máa ń jókòó, máa ń wò wọ́n ni. Mo ì fẹ́ kó kọ́ lélẹ̀, mo ì fẹ́ kó ṣe lélẹ̀, mo ẹ wo. In fact, téèyàn bá rí ọmọ yẹn gan tó bá ṣe lóore, ó wọ̀ tẹ̀.
Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ káwa náà wò dáadáa. Ibi tó yẹ pé ó kù díẹ̀ káàtó tóun náà kà tán, ó yẹ ká bá kà tán.
Ẹ wo, tá a bá lè ṣe yẹn fún gan, inú òun gan alára máa dùn. Á mọ̀ wípé àmọ́ òun ní mọ̀ ọmọ ọ̀dọ̀, àmọ́ òun gẹ́gẹ́ bí ọmọ àti bàbá ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, a ṣe fún.
Olúwa mi o.
Kí ni báyìí?
Aláṣẹ lulẹ̀. Arábìnrin kan béèrè ilé nínú bẹ́ẹ̀ o.
Arábìnrin.
Ibi tó lóun ti wá, mílíkì ń bẹ ní orúkọ rẹ̀.
Ẹgbẹ́ mi òṣì sọ́hùn járe. Ìwọ ò ṣe ń béèrè orúkọ ẹ̀ dáadáa kó tó di pé wọnú ilé. Wàá máa ṣe balabala bíi bẹ́líìtì ẹ̀rọ.
Ṣayọ̀ ló ń jẹ́.
Ṣayọ̀ ni.
Ṣayọ̀.
Táyà ìtáyà yẹn ń jẹ́.
Lọ gbé tí àfúnsọ kí mò ń bọ̀.
Táyà.
Olúwa mi o.
Àgbẹ̀rẹ̀ ń dà sí títí tajà rẹ̀.
Ní ìrọ̀ àmójókòó tí ìyàwó ní obìnrin kan ń béèrè mi. Àbẹ́ alákòóbá ni.
Ẹ bọ́ wọlé bọ̀.
Okay, sir. Ẹ ṣé gan.
Yeah, sir.
Olúwa mi láwọn ọmọ yìí.
All right.
Wọ́n bọ̀. Àwọn ọmọ wa ń kọ́.
Ẹ ṣé. Welcome, sir.
How are you, my dear?
Fine, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé ń kọ́?
Wá, sir.
Yóò bínú.
Rárá, sir.
Pẹ̀lẹ́.
Sir. Ẹ má bínú sir pé mo pè yín ní pé ìjayà, sir.
No, ṣó tẹ̀ nígbà tó ti kọ́kọ́ pè mí yẹn ló yẹ kí n ti wá bẹ lọ́fíìsì bẹ̀tẹ̀ mo rí tí àwọn àlejò kan mi lè kúrò nílé n tó fà á nìyẹn. Pẹ̀lẹ́.
Ẹ má bínú sir. Ṣé wípé ẹ máa ń ṣe dáadáa sí mi, tẹ máa ń fún mi ní nǹkan, tẹ máa ń kó tí wọ́n ṣe mí nìkan o, bẹ́ẹ̀ máa ń tọ́jú gbogbo wa níbi iṣẹ́. Torí ẹ̀mí wà lè rí nǹkan tí ó dáa nípa yín kí n má wàá sọ fún yín sir.
Kí ló rí?
Ẹ ṣe rí ọ̀sán yìí báyìí wà ní ọ́fíìsì, mánéjà dé, bọ́n ṣe dé báyìí, because fáìlì tí yín gangan ló wà ní number 1 tí mo dẹ̀ fojú ara mi rí, but bí mánéjà ṣe délé ni ló ní ká lọ wá fáìlì tó wà ní number 8 ká wá fi sí number 1.
Kí ló dé?
Pé ẹni yẹn náà máa fún ní náà máa award contract yẹn fún. Ó dẹ̀ dàbí pé mánéjà mi ẹni yẹn rí, torí ẹ̀ mo ṣe ní kí n tètè wá sọ fún yín sà.
Á dà fún ẹ.
Sà.
Ní tí mo ṣe máa ń tọ́jú yín náà nìyẹn. Ẹ ń gbà jẹ́ kí n tó bẹ́ẹ̀ wá ìwọ gbélé ìdání. Ẹ ń gbà dání.
Sà, ẹ ti máa ń fún mi lówó tẹ́lẹ̀, ẹ tún fún mi lówó ni.
Ẹ yẹ gbogbo iṣẹ́ tó ti ń ṣe sẹ́yìn nìyẹn. Ṣé orí lè iṣẹ́ tó máa bá mi ṣe ni?
Iṣẹ́.
Ṣé orí ẹ̀ tó fẹ́ fún ní kinní yẹn wàá bá mi gbé fáìlì ẹ̀. Mo fẹ́ kó condense gbogbo ẹ̀, orúkọ ẹ̀, níbi tó ń gbé, èlò ló kó. Torí mi tiẹ̀ fẹ́ lọ bá lé ni o. Kí lọ bá kí n ṣàlàyé fún kí n negotiate pẹ̀lú ẹ̀. Gbogbo láti gba contract yẹn. Wó lọ́la. Wọ́n má sọ pé bóyá wọ́n park mọ́tò pé kinní kan gbèsè pọ̀. Aláti san gbèsè kò yẹ.
Ẹnu ló fòfin iṣẹ́, ẹni kò jẹ́ dáadáa. Ṣé rí ibi tẹ́ ẹ̀ràn mi dé, màá jẹ́ jù bẹ́ẹ̀ lọ. By this time lọ́la, má ti ṣe fún yín sá. Ẹ ṣé gan ni sá.
Mo jẹ́rìí, o ṣeun ṣáà.
Ẹ jẹ́ kí tètè bá lọ sá. Ó dáa sá.
Ẹ màmá retí o.
All right sá.
Àwọn ẹgbẹ́ wọn lè gbé nǹkan kọjá mi láyé.
Hello, boss.
Hello, Ferrari. Iṣẹ́ kan wà o. Mo fẹ́ gbé fún yín, ó dẹ̀ urgent. Ló urgent ẹ̀ tẹ́ láti bá mi ṣe.
Bẹ́ẹ̀ tí ń rí, a kì í réwú lọ́sàn-án. Èmi náà mọ̀ pé mo ṣe rí kọ́ yẹn, iṣẹ́ ti dé nìyẹn. Bàbá ń fún akíní level. Báwo máa get details ẹ nìyẹn?
Màá fi gbogbo details, everything, profile gbogbo ẹ̀ máa send ẹ̀ sí yín as usual. Ó ti yẹ. The only thing kan ni pé mo fẹ́ kẹ́ kó wà clean. Rántí Délé Thomas. Bẹ́ẹ̀ ṣe yanjú iṣẹ́ yẹn, tẹ pàdánù fún mi tí gbogbo ẹ̀ clean yẹn. Tó clean tí ò sí error kankan, tí ò sẹ́ni tó suspect anything. Aha, mo ìfẹ́ kẹ́ ṣe nìyẹn. Ṣó ti yẹ?
No wahala, baba, with me you have no problem. Consider your job done. Mo expect ẹ, boss.
No, gbogbo ètò kù standard. A máa sọ̀rọ̀ now. All right. Yeah.
Ayé ìkà la mi gbé. Ayé ìkà yìí o. Ènìyàn máa burú o. Ayé ìkà la mi gbé. Ayé ìkà yìí o. Ènìyàn máa burú o.
Bùnmi, why are you sitting alone here? I've been looking everywhere over for you. Wọ́n ṣe tẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé lecturer wa fún wa l'assignment kan. Bó ṣe ń kọ́ wa ní class lẹ́nu ṣe ló kọ́ dàbí ipò nǹkan kéwú sí mi létí. And I know you will do it better for me. That's why I come. Will you do it for me? Uh-uh. Uh-uh. But what's wrong with her?
Sandra, ṣé o kọ́ ni mò ń pè? Kí ló dé? Kí ló ṣe ẹ́, my dear?
Mummy, sínú Bùnmi.
What happened to Bùnmi?
Mummy, ẹ lè imagine pé assignment tó ń fún mi ní school àná mi ò wá mọ̀. Mo wá gbé lọ fún Bùnmi pé kó kọ́ mi and she worked out on me.
Ah, Bùnmi náà.
Yes.
Ṣé torí ẹ̀ ló ṣe wá ń sunkún àbẹ̀? Ó yá, kọ́kọ́ clean ojú ẹ̀. Ó mọ̀ pé mo sọ fún ẹ pé mi ò like kó máa sunkún. Kí ló dé? It's okay, my dear. Sórí, màá lọ bá Bùnmi. Nǹkan tí Bùnmi rí lọ́bẹ̀ tó fi wà rò ọwọ́, ó máa ṣàlàyé fún mi. Mò ń bọ̀. Ṣùgbọ́n díẹ̀.
Èèyàn máa burú o. Èèyàn ọmọ yẹn náà tún wá, ó tún wá gbójú gbóyà, ó wà ń bá mi kémi wá kọ́ òun níṣẹ́. Àṣé àwọn tí mo mú gẹ́gẹ́ bí ẹbí, tí mo mú gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí àbúrò. Àṣé bàbá yìí ló clear family mi. Àṣé bàbá yìí ló clear family mi. Bàbá yìí ló pa mí ní bàbá, pa mí níyà, pa mí lábúrò. I can't believe it. Kí ni mo fẹ́ ṣe o?
Bùnmi, Bùnmi, kí ló dé tí àbúrò ẹ wá pé kò kọ́ òun ní assignment gẹ́gẹ́ bó ṣe máa ń kọ́, ó nù kàn work out on her?
Màá.
Bùnmi, ṣé gbogbo nǹkan tí mo sọ yìí kò ní sí ni? Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, wò dẹ̀ dá mi lóhùn. Kí ló ṣẹlẹ̀? Ó dàbí pé o ti ń ronú. Dúró, kí ni nǹkan tó ń rò tí o ò lè sọ fún mi?
Èmi?
Gẹ́gẹ́ bí mo ṣe mú ẹ ní ọmọ àti ìyáálé mi àti ẹ̀jọ̀ múra wa, mi ò mú ẹ gẹ́gẹ́ bí ẹrú, mi ò lù ẹ́ nílùú ẹrú rárá. Tẹ́nìtì bá tẹ̀ wà ní máìdẹ̀ wà dẹ̀ sọ fún mi.
Èmi ronú?
Ò ronú?
Mi ì ronú wà.
Ọ̀dà, gbogbo nǹkan tí mo sọ yẹn màá tún repeat ẹ̀, nítorí pé bọ́mọdé bá ti ń ṣe bí ọmọdé, àgbà náà gbọ́dọ̀ máa ṣe bí àgbà. Mo ní Sandra àbúrò ẹ̀, ó wá báyìí pé kò kọ́ òun ní assignment, ó ní okùn work out on her ni. Kí ló ṣẹlẹ̀? Ṣé òun ló ṣe àbẹ́mi ni mo ṣe ẹ́?
Ẹ má bínú máa o. Ẹ mọ̀, èmi wò wípé nǹkan tí ẹ gbà mí fóònù lè ní kí n máa gbálẹ̀, kí n fọṣọ, kí dẹ̀ ṣe oúnjẹ. Pé mò ń kọ́ Sandra níwèé yẹn, ṣe mọ̀, àti inú mi nìyẹn ti wá. Tí bá dẹ̀ wá feel pé mi ò wà in the mood láti kọ́ níwèé ní èní, mi rí nǹkan tó bad bẹ́ẹ̀ mà, ẹ má bínú mà.
Òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tó sọ, torí pé ó wùn ẹ́ látọkàn láti kọ́ níwèé ni. But tó o bá kọ́ ọmọ yẹn, kì í ṣe pé bóyá nǹkan kan wà tí mo lè ṣe fún ẹ. Bó ṣe ń kọ́ yẹn, òun náà ti ń improve. Gbogbo nǹkan tí ó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti ń mọ̀. Bí o dẹ̀ ṣe ń kọ́ yẹn, inú èmi gan lára ń dùn, inú bàbá ẹ̀ gan lára ń dùn. Ìjọ torí Ọlọ́run, tó bá jẹ́ pé mi ni mo ṣe, sọ nǹkan tí ó bá ṣẹlẹ̀ fún mi.
Kí n sọ fún yín?
Gẹ́gẹ́ bí mo ṣe mú ẹ̀mí ìṣàmù ẹ ní mọ ọmọ ọ̀dọ̀.
Kí n sọ nǹkan tẹ́ ṣe fún yín.
Bùnmi, Bùnmi, ẹ̀ ń wò mí nà, ẹ̀ ń wò mí ràn ni. Bùnmi, ọmọ yóò kì í ṣe báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bùnmi, Bùnmi. Hey.
Olórí, ò gbọ́ ńgbà tó sọ.
Mo gbọ́.
Bóun lòun pa bàbá ẹ̀. Jọ, ṣé ìyẹn la fẹ́ lọ rò ní police station? Ọmọdé ń ṣe é. Ìyẹn la fẹ́ mú dé kóòtù. Tá a bá tún là lọ station àbá lọ kóòtù, á tún jìyà kún. Ìyẹn ló tiẹ̀ máa burú, wọn á wá látúbà lórúkọ jẹ́. Wo olówó ń sọ̀rọ̀, tálíkà lóhùn láì díà. Kí láì díà tálíkà ju pé kó tún jìyà kún lọ. Hey, mọ̀dé yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, rí kò ṣe bí aláìrí ni o, gbọ́ kò ṣe bí aláìgbọ́ ni o, nítorí ọjọ́ iwájú ni o.
Ẹ Wo Daddy, gbogbo ẹ̀ tiẹ̀ ti sú mi. Kí gbogbo ẹ̀ sú mi. Kí nìdí tí àwọn èèyàn ṣe níkà tó tó yìí, Daddy? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n ọkùnrin tá à ń sọ yìí, mo ti mú wọn gẹ́gẹ́ bíi bàbá. Ọmọ wọn, èmi ni mò ń tọ́jú ẹ̀, èmi ni máa kọ́ lẹ́sìn, gbogbo nǹkan tó bá ní ṣe èmi ni máa ṣe fún un. Ó wá jẹ́ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló ṣekú pa bàbá mi. Ẹ kí ló dé tí àwọn èèyàn ṣe níkà tó tó yìí ná? Ẹ sọ fún mi.
Ìrírí náà ni gbogbo ẹ̀, ìrírí náà ni. Ṣé orówe kan ṣo tí mo sì ń pa fún ẹ náà ni mi ò ní yé máa pa? Tọwọ́ ọmọ èké ò bá tí ì bèkú idà, kò gbọ́dọ̀ tí ì béèrè ikú tó pa bàbá ẹ o.
Daddy, ìdà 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 iná lẹ máa ń tẹnu mọ́ gbogbo gbà. Kí ni ìdà? Ọjọ́ wo kọ̀ọ̀kan lọ́wọ́ mi fẹ́ bà á?
Ọ̀ka rẹ̀, ṣé orí èkú idà yìí tó bá tó àsìkò, ìwọ fúnra rẹ̀ wàá rí pé ah, ọwọ́ mi ti bèkú idà lóòótọ́. Ah, mọ́dé bá a bá ṣe jẹ́jẹ́, èèyàn ó jìyà o, Ọlọ́run ó sì múlẹ̀, òtútù ó ti pa láṣọ o.
Ẹ wo, kíní kan ló dá mi lójú. Ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láì jìyà.
Ah, ìyẹn dájú. Gbogbo Bíbélì ó lé mi ń bọ̀ kánkán, èrè mi ń bẹ níwájú kálukú láti san fún kó wá gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ìwọ ṣàṣẹ sùúrù, ṣé o ti gbọ́ ìyá mi?
Pè yín léèyàn, ṣùgbọ́n ẹ̀ ń hùwà ẹranko. Àwa pè yín léèyàn.
Yeah, boss, the deal is done. Ẹ báwo ni máa get owó mi? Eh? Mo expect owó mi o, I don do your job o, baba. I no get time o. I don do your job o, na make I see my money o.
Máa ṣọ́ ni. Àní nílé ayé ìkà tá a wà yìí. Ìkòkò ayé ń rìn kiri.
Ṣorí mistake tó ń ṣe máa fi hàn ẹ́. Tó bá ti subtract ẹ̀ bí báyìí, wàá keep ẹ̀. Tó bá wá síbí, ṣorí lè tó keep yẹn, wàá wá add ẹ̀ síbí. Ló fi máa get the right answer. Mathematics ò le.
Wow. In fact, Bumi, I'm so happy. You are the best lecturer. Ká ní báyìí ni lecturer wa ṣe ń kọ́ mi ni, kò bá ti dá mi ní máa ní carry over. But tí màá yẹn bá ti ń kọ́ wa ní school báyìí, mo kàn máa ń wò bí rẹ̀ because nǹkan tó ń kọ́ mi kò yé mi rárá.
Yeah.
See the way you just taught me and I
Once you follow the procedure, the formula, kara very easy.
In fact, I'm so happy. And for you to know I know it. Eh?
Ṣé fẹ́ já ẹ?
Yes.
Yeah.
Thank All right, I'll surprise you.
Show me. Daddy, ẹ káàbọ̀ sir.
Hey, Daddy.
Let me help you with your bag.
No, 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 ṣe ti yàn. Thank you.
Ìgbà wo láyé yìí ó tó dára? Ìwà ìkà yẹ́yẹ́. Kò sẹ́ni tá ó finú sọ́mọ́ nílé ayé.
Ah ah, Bùnmi, kí ló ṣe ẹ́? Why is your face like this? Why are you moody?
Sandra, I'm not happy.
Ah ah, kí ló ṣẹlẹ̀?
Mi ò happy at all. Ìwọ náà wò wá tí Daddy dé. Mo kí wọn. Ṣe lọ́kọ̀ dá mi lóhùn ṣákálá. Mo mọ nǹkan tí wọ́n ṣe tẹ́lẹ̀. Nǹkan tó tún gbé dání, mo tún ọ̀fà láti gbà lọ́wọ́ wọn. Wọ́n kọ̀ wọ́n pè fún mi. Ẹ mọ̀ wọ́n kọ̀ ṣán mi ni.
Bùnmi, come off it. Even sórí bag tí Daddy gbé wọlé yẹn, owó ló wà ń bẹ̀. And even èmi gan, wọn lè gbé fún mi. Is that why you're not angry? Ó wá fi mí nìkan kalẹ̀ sí sitting room. Let's go and do what we are doing. Má bínú.
Okay.
Aya, let's go.
Àyìnkẹ́ wà wà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ta ló gbé mi lọ́wọ́ ni? Ṣé ìwọ ni?
No, Daddy.
Ẹ́?
No, Daddy.
Ìwọ ló gbé mi lọ́wọ́.
Irú àpárá arúgbó ni.
Mi ìṣàgbára o. Ṣé wọ́n ṣe ẹ̀yẹ owó ni? Owó tí mo gbé wọlé lálẹ́ àná tó dẹ̀ disappear láàárọ̀ yìí. Kí ló fa ọgbó yẹn?
Ṣé àìṣẹ̀jọ́ ń gbénú ilé ni? Ìgbà wo la wá di olè báyìí o?
Ah, ìyẹn lè máa sọ fún mi. Tá mọ̀ ìgbà tẹ bẹ̀rẹ̀ sí ń jalè. Bóyá tí mu díẹ̀ díẹ̀ tí gbogbo ẹ̀ jẹ́ wàá develop lára yín. Owó mi dà? Kẹ́hìndé wá ya wèrè. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn wá. By the way, ọmọdé òṣì òfò tẹ́gbà yẹn dà? Lọ́pẹ́ fún mi jọ.
Ó yẹ wo ló pe wọ́n jàre, òun náà gbogbo wa yìí náà ṣàlàjọ ń gbénú ilé. Àbí? Ẹ ó dà, ibo lẹ wá gbówó ọ̀hún sí báyìí?
Àbí kí yàrá mi ò kì í ṣe owó kékeré o.
Kì í jẹ́ kékeré o. Sorry. Ẹ bá dẹ̀ rí ikú he, ẹ̀yin lẹ wá mọ̀ o.
Bóyá wọn tiẹ̀ gbowó wọlé tó ń pariwo pé àwọn owó àwọn owó.
Ẹ̀rọ aṣẹ́ rí ọjọ́ 2 lẹ́ ní ká fún yín, àmọ́ lẹ́yìn ọjọ́ 3 ti gorí ẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé ọmọ mathematics dáadáa, that's 5 days. Èyí kọ́ ẹ fẹ́ gbé mọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀kọ́ wájú wájú tẹ̀ fẹ́ jírí àbí.
Ferrari mi máa ní. Kí ni gbogbo yẹn mì? Kí ni yẹn mì? Èmi mà ló ń bá sọ̀rọ̀. Ṣé mo ṣe ń gbéṣẹ́ fún yín ni tí mi sanwó? Tó eléyìí dẹ̀ wá late fúnjọ́ bíi mélòó kan lẹ́wọ́ dé. Tí n bá ṣe tó ṣẹlẹ̀ náà ni.
Nǹkan kan ṣẹlẹ̀ sówó, àmọ́ nǹkan kan ò ṣẹlẹ̀ síṣẹ́ tí mo ṣe fún yín. Ó wá débi owó sì kankan ṣe owó àbí? Ṣé ẹ mọ tó ṣẹlẹ̀ ẹ́? Gbogbo ibi tẹ́ bá mọ̀ láyé ni kẹ́ sá sí o. Bàbá máa wá yín, ẹ mọṣẹ́ wa náà. Mo máa wá yín, mo dẹ̀ máa mú yín, bàbá ẹ̀ dẹ̀ máa san. Tẹ́ ẹ bá sanwó, ẹ máa san ẹ̀jẹ̀ ẹ mẹ́tẹ́ ẹ ní.
Tell him, boss, tell him that we are coming for him right now.
We are coming for you right now. Ṣé o gbọ́ àwọn boys kan ti ń para? Trust to sinmi camp ni wọ́n mo ti gbólóhùn ẹ̀, mo jẹjú àwọn ni. Wherever you are, tó wà kó sá lọ, a máa wá ẹ̀kọ́, mo dẹ̀ máa mọ̀ ìṣọ̀kan mo get ẹ̀.
Ọba mi sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. What's wrong with you? Àìmí làwọn halẹ̀ mọ́, àbíkẹ́ mi kan halẹ̀ mọ́, kí ló ṣe?
Ìwọ ni kò fọwọ́ balẹ̀ kó gbà. Má ní kí n ní sùúrù máa ìwọ lọ́ra fọ́ fún mi ni. Má ní kí n ní sùúrù, I work for you, man. Mo tíṣẹ́.
And he's playing with fire.
You are playing with fire. Iná ló fi ṣeré máa yẹ mọ́ mi. Màá jẹ́ wàrà mi fún ẹ. Màá kẹ̀rẹ́ àtọ́ bí atẹ́gùn láìpẹ́. Wọ́n lẹ̀ máa bá ẹ bẹ̀. Tó o bá san owó, wàá san ẹ̀jẹ̀. Tó o bá tún wá ṣọ́ra, wàá san méjèèjì. Tó yẹ màá kẹ̀rẹ́ lára láìpẹ́. Kọ́ sí kó lórí fóònù fún mi. Mo fi ṣe English wà lọ́wọ́ ẹ̀. Ó yá, jẹ́ ká lọ.
Hello?
Kí lè náà dé? Ẹ kí ló ṣẹlẹ̀?
Mi ì rí Bùnmi nínú ilé o. Ó dà pé Bùnmi ti kẹ́rù ẹ̀, ó ti lọ.
Ah, wàhálà dé o. Ó mà sọ pé òun ò rí Bùnmi nínú ilé.
Ah, ẹ ṣe máa rí kú he ni o.
Ikú kẹ̀, àwa kì yóò kúkú kọ bí kò ṣe yíyẹ.
All right.
Ẹ wo ẹ wé, take it easy o, àbí ibo la fẹ́ wọ́wọ́ gbà ń sìn? Ibo la fẹ́ wọ́wọ́ gbà, ibo la fẹ́ wá Bùnmi gan lára sí? Nígbà tó lè máa gbowó ìwọ gbà owó yìí ní iye ọmọ ẹ̀dí ó wá sọnù sí orí ẹ̀ máa kó sí wàhálà. Ibo ni Bùnmi dágbére fún ọ?
Mummy, mi mọ ibi tí Bùnmi lọ.
Bó ni Idris? Idris. Ah, mo ní ọmọdé ìkó rẹ̀ gbà láàárọ̀ kùtù. Idris. Ah.
Olúwa mi o.
Ah. Òun kà mí lóhùn ni.
Tó ń yín ká.
Bùnmi dà?
Bùnmi ti jáde.
Ńgbà wo ló jáde?
Ọwọ́ ìdájí.
Ṣoṣo kan jáde ni. Kí ló gbé dání?
Ó gbẹ́rù jáde.
Ṣé black bag kan wà lára nǹkan tó gbé dání?
Ẹ, dúdú.
Dúdú ẹ.
Ó gbé jáde.
Hi. Hi. Ó dẹ̀ lè dá dúró.
Olúwa mi, ohun tó wù mí dá dúró tẹ́ ẹ bá ránṣẹ́.
Hi. Ó lè torí ìwà àti Bùnmi ẹ ti jà mí lólè. N tí màá fojú ẹ rí, ẹ ti jà mí lólè. Wo, ó gbọ́dọ̀ kó ònú lé ọ̀tí tí n bá rí Bùnmi àti báàgì yẹn. O gbọ́ mi, ikú ló fi ṣeré yìí o. Ikú ló fi ṣeré yìí o. Ẹ̀yin olè méjì.
Bùnmi kú. Bùnmi kú. Bùnmi. Bùnmi.
Ìwà ìkà ó báyé kan. Kò sẹ́ni tá lè finú tán. Ìwà ìkà, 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 ìwà ìkà.
Good day, officer.
Good day, Mr. Man.
Yeah, what can I do for you?
Can I see your particulars?
Particular. Okay.
Ṣùgbọ́n ìhùwà ẹranko àwa pé ilé yan ẹ̀ hùwà ẹranko bámúbámú lẹ̀ yó ẹ ò mọ̀ bébí ń pọmọ ẹnìkan nígbà wo láyé yìí ó tó
Thank you, sir.
You can go.
All right, sir.
Àfi kọ́ rí ẹni máa ṣọ́ ni. Àní nílé ayé ìkà tá a wà yìí, ìkòkò ayé ń rìn kiri. Nílé ayé ìkà tá mi gbé yóò. Ẹ̀yin fi gbàgbé ṣe bùgbé pọ́wọ́ ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ẹ̀yin wọ́wọ́ kiri.
Good afternoon, gentlemen.
How about now, Chairman?
Can I see your particulars?
Yorùbá yìí gan pọ̀.
Particulars báwo ṣáà wá jọmọdé ni.
Ẹ ọ́fíìsà, ọmọ tó ṣẹlẹ̀ arágùn ní gbé mọ́tò sọ́nà kó má níwèé kò yẹ báyìí ká dára dúró.
Yes.
Thank God it's Jimoh.
Ẹ thank God it's Friday, gbogbo àkọ́bí lè mú nǹkan wá táwọn yòókù ẹ̀ kọ́ fi mú nǹkan.
Ọlọ́pàá Nàìjíríà ti yàtọ̀. We don't do that anymore.
Ọlọ́pàá South Africa, ẹ farabalẹ̀. Ẹ ṣe gbéṣẹ́ rù iṣẹ́ dáàdì yìí báyìí. Wọ́n ní kẹ́ gbowó kẹ́ fi ṣe fàájì.
Ọ̀gbẹ́ni táńṣó ni ẹ kọ́ fi mú nǹkan kẹ́ wà ókè má dáwà dúró alọ́ bìkan á mú táwọn lọ.
Hello, Mr. Man. Can I see your particulars?
Kí ló ṣẹlẹ̀, ọ́fíìsà? Ojú yìí ti
Ó ga o, ẹ pẹ̀lẹ́.
And sir, mo ń try láti béèrè particulars wọn, but they are trying to bribe me.
Gentlemen, we don't collect bribe here.
Excuse me, excuse me, it's not bribe. Táńṣó ni. Ṣé táwọn fi mú nǹkan ní.
Please respect yourself. I said let my boys do their work now. Everybody, come down. You, set that vehicle, come down.
Come down. Come down.
Officer, calm down.
Na your guy, àjọ wà náà ní all this level no need am. Mo talk ó yẹ, that's the way you talk about this. Bàbá jẹ́ ká jọ sọ.
Take it easy, my friend.
Wà náà ni, ẹ ó yẹ yín.
Hello, sir. Gone.
Come down. They're under arrest.
Gone, gone.
Move.
Oya, move, move.
Baba, baba, alaye, calm down.
Move. Move.
Baba, we dey, we dey, we dey.
If you don't move, I'll gun you down.
Daddy, ojú ò ní tí náà lẹ́ o. Ẹ má bínú pé mo pòwe wájú yín. The reason why mo ṣe pòwe yìí ni pé ẹ̀yin ni iná. Ẹ mọ̀ pé tí ìmọ́lẹ̀ bá ti wà, ó ti borí òkùnkùn nìyẹn. Bí ẹ ṣe ń ṣe sí wa ní iléeṣẹ́ wa, ó ní jẹ́ kí wọ́n á ta yín lólobó ìsà. Ẹ lọ́wọ́ ti last contract ẹ gbà lọ́dọ̀ àti ẹ̀ ṣe sà. Sà, wàhálà ti ṣẹlẹ̀ ní ọ́fíìsì wa.
Irú wàhálà o?
Sà, last contract ẹ gbà lọ́dọ̀ wa sà, tí ẹ ṣe. Ṣé dẹ̀ mọ̀ pé ilé ilẹ̀ fi dúró ní ọ̀dọ̀ insurance? Àwọn company dẹ̀ rí, wọ́n ti ṣe meeting gan. Àti wípé tí wọ́n bá ti fún insurance lọ́rùn, ṣé ti mọ̀ pé insurance á trespass ibà á dẹ̀ wá sí ìwà bá yín sà. Ó dẹ̀ ṣeé ṣe kí ẹ lù sílé.
Ọmọ kan nǹkan kan ló ṣẹlẹ̀ yìí nù. Ọmọ kan ló jí owó mi gbé lọ. Nígbà wọn fẹ́ bẹ̀rẹ̀ òkú move sí?
Sir, anytime soon, sir. Òun ló jẹ́ kí n wá bá yín báyìí láti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá, sir.
Ó ṣe.
Yes, sir.
Ada fún ẹ.
Yes, sir.
Aráyé, ẹjọ́, ẹjọ́ tó lọ, ẹjọ́ tó lọ, àbàwọn wí ẹjọ́ tó lọ. Mo fẹ́ jẹ́wọ́ sí wa, mo fẹ́ jẹ́wọ́, màá jẹ́wọ́. Ọlọ́run, Ọlọ́run fẹ́ jẹ́wọ́. Ẹni sùúrù ẹ̀ ó dọ̀ yé ẹ bá tọ̀ mí bọ́ Ọlọ́run àníkẹ́ ní sùúrù fẹ́ jẹ́ jẹ́wọ́ ní jẹ́wọ́ ni ó kéré sí ṣẹ́yìn fẹ́ jẹ́ wò wáyé àmọ́ ẹ̀ta tẹ̀ kó èmi mọ̀ jẹ́ káwọn tó kù sí mi mọ̀ bí ẹ ti pa wọ́n ní bí ẹ ti nà wọ́n pa mí mọ̀ bẹ́ẹ̀ ṣe wò àárẹ̀ ẹ̀ta ẹ̀ àwọn pààyàn ní pẹ̀lú mọ́ bàbá pààyàn ní lẹ́yìn yẹn. Ẹni sùúrù sà ṣẹ́yìn lẹ́yìn yẹn ìdókù ìgboro kéékèèké àwọn àlẹ́ àwọn èèyàn gbowó bọ̀ oníkọ́sọ́mà dáadáa nìkan tó máa ń gbéṣẹ́ fún wa. Ó ti yẹ yín pé káwọn pààyàn yẹn máa fún wa ní nǹkan tó kì í. Ó ti yẹ yín sà, ẹjọ́ bí wọ́n ní wọ́n ṣe mí lè yẹ gbẹ̀gbẹ́ mi yé ó ti jẹ́wọ́ ọlọ́ọ̀.
Gbogbo nǹkan tó sọ yìí, ṣé tòótọ́ ni?
Bàbá, kò jù bẹ́ẹ̀ lọ, òótọ́ nìyẹn.
Wàá wá repeat ẹ̀ fún mi nsìn, màá wá record ẹ̀.
Àwọn kéré gan ó yára bá èyí jẹ́ nìyẹn, mi lè pa ọ́ fún yín Ọlọ́run ògún. Òkè sà, lórí ìkọ́ni nǹkan tó ṣẹlẹ̀ sí i pé Jamiu Adéríbigbé gangan lórúkọ mi, Jàngó làyọ̀ ń pè mí ń gbòòrò. Ó sì yẹ sà, èèyàn á pa.
Ferrari. Ṣé bó dáhùn rí zọmọ? Listen to this.
Ó dà, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Ṣé bá tàbí jẹ́wọ́, ẹ máa stop nínú ọ̀tẹ̀ náà mi. Ókè, máa jẹ́wọ́. Razak Adéwọlé ọgọ lórúkọ tí wàá bá tìyà sọ mi. Wọ́n dẹ̀ pè mí ní Razor nígboro. Ayat killer díẹ̀. Àṣewọ́n náà mò ń sọ jẹ́ bá ṣe náà mo fẹ́ sọ ọ́ tún náà mí yìí. Ayat killer ni wá, ayat killer òun ni wá. Títí wa ni pé káwa ti tẹ̀lé Ferrari kájọ lọ ṣiṣẹ́. Ferrari ọ̀gọ́ ló ń gbaṣẹ́ direct, sọ ọwọ́ Ferrari lẹ ti máa mọ àwọn tó ń gbéṣẹ́ fún wa o. Ferrari ló ń gbéṣẹ́ fún wa directly. Yé àníkẹ́ náà mi, kílẹ̀ tó kí n sọ, ṣé kí n kò máa pariwo ayat killer ni wá, ayat killer ni wá, ayat killer ni wá, kílẹ̀ tó fẹ́?
Okay. Now,
Ẹ wí bàbá ẹjọ́ tó Ọlọ́run, Jamiu Adéríbigbé ọkọ lórúkọ mi, Jango ni mi ń jẹ́. Bàbá ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́ ìyá ipò ẹjọ́ tó Ọlọ́run, ẹ má ṣe mí lè ṣe. Ẹ wo bí gbogbo ẹgbẹ́ mi yẹn ti bà. Bàbá ẹyẹ ń jẹ́wọ́, ṣe bí fẹ́ jẹ́wọ́ náà ni ó kì í ṣe ọ̀rọ̀ máa ń pa àákìlà ni wa Ọlọ́run, a máa ń pààyàn ni wọ́n á dẹ̀ fún wa lówó yẹn làwọn fi ń ṣọmọ gbòòrò yẹn níṣẹ́ táwa ń ṣe tàbí ń tán Ọlọ́run ṣe. Bàbá, kílẹ̀ tó fẹ́ kí n sọ, kílẹ̀ tó fẹ́ kí n ṣe báyìí bàbá, torí Ọlọ́run ẹjọ́ ẹ orí fẹ́ra fẹ́ra ní kẹ́ lọ mú dáadáa olómọ àwọn kọ́.
Now, Ferrari, o ti gbọ́ wọn àwọn méjèèjì. Kí ló dé tó wá ń fi àjẹrà ẹ? Sọ tòótọ́ fún wa ká lè help ẹ. Tell us the truth. Eh? Àwọn wo làwọn customers yìí? Let us know. Imagine, wait a minute, sorry. Tí ìjìyà ẹ̀ṣẹ̀ kan bá wà tó jẹ́ 25 years fún èèyàn márùn-ún, ṣó mọ̀ pé táwọn èèyàn márùn-ún yẹn bá pé 10, ṣó mọ̀ pé ìyà yẹn ti reduce? So bí a bí 2-3 years lọ́ máa ṣe, má dé máa bá tiwọn lọ. So Ferrari, I need you to tell me now, who are your customers? Àwọn wo làwọn customers yẹn?
Officer, àwa náà ti mọ̀ pé kò sígbà tí ilé òní mọ́ bólóró ní gbangba. Tẹ̀rí bá wí àkú, bá dẹ̀ sọ ọ̀run là ń lọ. Ọ̀rọ̀ mi yé nítòótọ́ ẹ̀ máa yà wá láti.
Fine. Àwọn wo ni customers yẹn?
Ẹ normal normal yẹn, màá kàn máa ń jàjà gbòòrò yẹn pé yà gbòòrò tí ń bọ̀ kọ́ sáré mọ wọ́n ń lọ. Àkọ́fọ́ alágbà lórí ká nà yàn fọ́ lẹ́nu ẹ̀ mọ̀ pé iṣẹ́ kan drop yẹn, Chief Akíngbadé ló máa ń gbé yẹn fún wa, ọ̀nà máa ń ṣe yẹn fún. But normal normal kó àkọ́fẹ́ live life wa sọmọ boy tó wà ní títí tó kọ́ wà lórí street, àkọ́ ní pátá ni ó yẹ wọn nà yàn fọ́ lẹ́nu ẹ̀ mọ̀. Mo pé tìbí yẹn tó láwọn kan tó máa ń bá dé, wọ́n drop yẹn, òun máa ń gbéṣẹ́ yẹn fún wa.
Chief Akíngbadé, that's fine. So bí èèyàn mélòó lẹ ti pa ń sìn?
Ẹ wá ọ́fíìsì, ẹ bá wáìnà náà. Ẹ ti bèrè iṣẹ́ tí mi ṣe, mi ti jẹ́wọ́, ẹ tọwọ́ bọ̀ mí lẹ́nu. Ẹ ti bèrè tó rán mi ti sọ fún yín, ẹ tún béèrè pé ṣé èèyàn á jẹ́ mi nǹkan yẹn ni máa gbé sórí ni. Ìṣiṣẹ́ kan tó lálùbáríkà máa yẹn. Ṣe pọ́n mi náà kì í ṣe alágbègbè ṣe dín ní náà? Ṣé ṣe pọ́n torí wọ́n fún mi Mẹ́kà, wọ́n fún mi ní Jerusalem, mi lè lọ torí mi ti pa kí n fẹ́ lọ bọ́ọ̀lù sọ lọ. Ẹ má tún máa rán mi létí nǹkan tí ò dáa náà. Ẹ bá ti mú Chief Akíngbadé àsọyọ̀ tó ń fi rán wa sí mi, wọ́n máa tún máa sọ yẹn. Àìbọ́lẹ̀ bẹ́ẹ̀ náà, ọ́fíìsà mi ti cooperate pẹ̀lú yín, ẹni tí bá cooperate kẹ́kọ̀ọ́ máa ṣí mí lẹ̀ ẹ̀wọ̀n ẹni kẹtẹ ládéhùn báyìí sìn.
That's fine. Sergeant Tunde.
Pẹ̀kẹ́lẹ́ pẹ́pẹ́, ẹ gbà mí. Bí iná bá ti kọjá ojú ọmọ ọ̀dọ̀rọ̀ ẹnu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ẹ wo mi wàhálà tí ó lè ṣe. Kí lẹ̀ ń wí? Ọ̀rọ̀ yín ò yẹra yín o, ẹ ro dáadáa o.
Ẹ ọ̀nkú, ó dàbí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ kò yé yín.
Kò tí ẹ gbọ́dọ̀ yé mi.
Mr. Thomas tó jẹ́gbọ́n yín, báǹkì wa náà ti wá yáwó. Wọ́n dẹ̀ put in written pé àwọn máa dáwó yẹn padà lóṣooṣù. Wọ́n ní táwọn ò bá rówó yẹn dá padà láàrin oṣù 3, ilé àwọn nǹkan tó bá ń wà ká fi ṣe. A tún ti wá fún wọn lóṣù 2 lẹ́yìn ìgbà yẹn, àtẹni tó dúró fún wọn àtàwọn ààrí wọn. Reason tá a ṣe wá nìyẹn. So 7 days la fún yín kẹ́ fi park gbogbo àwọn nǹkan tẹ́ ní kúrò níbí báyìí, káwọn dẹ̀ take over everywhere.
Ẹ wò mí, ẹ wá o, ẹ wá o, òkété forí òkété sẹ̀yẹ̀ wo omi nílé ẹja o, ajá rẹ̀ làjùlé àwọn ọ̀run o. Ta ní jẹ́ pàkàtà ló wà kíta ló lè gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ mọ́ nílé tí mo jìyà fún ẹ mọ tójú mi rí kí n tó kọ́ ilé ni. Mo kàn fẹ́ gbọ́ mi sàwúrú ju ni ẹ̀gbọ́n mi kan gan lọ́kọ́ lé mọ́ kówó fún kọ́kọ́ lé gbòòrò ni mọ́ tẹ̀gẹ́ mọ́ ta gàrí mọ́ kí ni mi ò rò tàtàn lábúlé mọ́ sàgbàrú gbogbo nǹkan ni mo ṣe kí n tó fi kí n tó mọ́ ta kòkó mọ́ tóbi.
Ní àfikún sà, ṣe rí gbogbo document tó rọ̀ mọ́ inú ilé yìí àti ohun tó wà nínú ẹ̀, gbogbo duplicate ẹ̀rí ní bíbá, kó ba lè yé yín wípé òtítọ́ là ń sọ.
Ẹ ǹlẹ́.
Of course.
Gbogbo ohun tó wà nílé lọ́wọ́ àánú kìíní.
Àfọ wà ń bẹ́ẹ̀.
Gbogbo sí àwọn àánú kìíní. Irọ́ ẹsẹ̀ báyìí, irọ́ ni. Wọ́n mi ẹ wá, ẹ wá kẹsẹ̀ pé gbogbo tẹ̀ ń sọ òótọ́ ni. Ṣé àtàwọn kìíní náà, àtàwọn ilé, àtàwọn agogo síàsì, àti fíríjì, àti gbogbo tó wà bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà ni.
Uncle, gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ yìí ló wà nínú record lọ́dọ̀ wa o. Tẹ́ bá fọwọ́ kan pin tó kéré jù nínú ilé yìí, ẹ máa ṣe wọn.
Mọ́nà wàá sẹ́wọ̀n.
7 days.
Ọlọ́run má jẹ́.
Ọjọ́ 7.
Èmi náà náà kàrin sí ọ.
Tẹ́ bá kúrò
Èmi náà náà kàrin sí ọ. Mọ́ náà kàrin sí ọ. Kí lẹ̀ ń yà? Kí lẹ̀ ń yà?
Yeah, you to record everything.
Má yà mí, má yà mí, má yà mí, má yà mí.
Ká ló ti mọ̀ pa ń bọ̀ ni, Gbogbo nǹkan tó wà nílé ẹ̀ ló máa ti ta. Even ìgbà tó wà gbé ipò máa kúrò nílé gan, níṣẹ́ ló ń pariwo gbogbo àwọn fan yìí kọ́, gbogbo àwọn TV yìí kọ́, gbogbo àwọn including fan. Ó ń sọ pé máa kó kúrò níbẹ̀. Ah, máa ẹ̀ dájú o.
Gidi, tẹ́ bá rí bó ṣe ń gbọ̀n.
Ẹ lè imagine. Kí ló dé tí mo ṣe wà surprised? That's my uncle for you. Very greedy and wicked. Ẹ wo, well done guys. Hmm? God bless you. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ọlọ́run tẹ̀ ló ní kémi gan ti kó document ilé kúrò mẹ́kọ́ tó di pé mo kúrò. Bí bẹ́ẹ̀ kọ́, bí ó bá ṣe gbàgbé lọ́wọ́ mi.
A ti ta.
Then kí lẹ́yìn tẹ́ láti ṣe pẹ̀lú ilé yẹn ń sìn báyìí?
When I get to that bridge, I'll cross it. Ṣẹ̀ṣẹ̀ rẹ̀ tó jẹ mí lógún jù ń sìn ni pé kó tiẹ̀ kọ́kọ́ kúrò nílé yẹn. Kí gba property mi padà. Tó bá tẹ̀ ìyá máa ro nǹkan tí mo fẹ́ fi ṣe.
Ó ní láti kúrò. Ó ṣùọ̀ fún mi pé 7 days ta fún kò lè lò tọ́jú ẹ̀ pẹ̀lú gbogbo àwọn threatening ta fún.
That reminds me ma, ẹni tẹ́lẹ̀ fẹ́ pè nǹkan.
Oh, thank you, thank you, thank you, thank you. Hello, Chief. Èmi Olúbùnmi Thomas tí ìwọ àpàyàn mọ̀ sí ọmọ ọ̀dọ̀ ẹ ló ń sọ̀rọ̀.
Gbọ́ mi náà, gbọ́ mi, Bùnmi, Bùnmi. Wo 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 wo, jẹ́ ẹ sọ, gbọ́ mi, jẹ́ ẹ sọ fún ẹ bí kíbi tó bá wà kó gbóòrè padà o. Ọ̀rọ̀ àwọn ìwà rí kúwèé. Àbọ̀lọ̀ ṣì ní ẹ, kí ló jẹ́ tó wọ́n jí wọn wá sá lọ.
Owó tiẹ̀ tèmi gbé lọ. Gbọ́, jẹ́ kí mi sọ̀rọ̀ fún ẹ. Owó yẹn mo ti gbé, mo dẹ̀ ti gbé gbé. Kò sí nǹkan tí mẹ́tàlá ẹ lè ṣe sí. O ò lè rí mọ́ láíláí àti láíláí. Ṣé wàá rí o? Ẹ̀sùn díẹ̀ tí mo ní kí n gbà nínú owó tó dá mi òun nìyẹn. Èyí tó wá kù pátápátá mo fà ilé kóòtù Ọlọ́run lọ́wọ́. Ah! Eyín ni má burú o. You killed my mother, my father, and my younger brother.
Bẹ̀rù wọn náà wipe now. Báwo ni wọ́n ṣe escape? Anyway, ṣé wọ́n miss ẹ̀ ń gbà yẹn ni? Tó bá gbá ẹ mú sí wọn ò ní miss ẹ. Mo ń sọ fún ẹ yẹn, gbé owó mi padà o.
Ṣòrí tí kì bá ṣe ti Ọlọ́run tí mo wò, mo mọ̀ nǹkan tó yẹ kí ṣe o, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run á dájọ́.
Bí wọ́n gbogbo ẹnu ẹ ló ń ṣe pétépétépété, iná òjò ẹ rí o, òun wò látòkèrè ni o, tí iná bá sọ sí ẹ lára, wàá máa ságiri balabala ní odò.
Shut up! Shut up! Pẹ̀lú gbogbo empty threat ẹ, ó lè ṣe ọwọ́ fún mi o. Sórí kó máa fò bí agate, ó lè ṣe anything fún mi, ò lè rí mi mú. Good day.
Hello? Ṣé o gbọ́? Hello? Mi gbọ́. Hello? Kí ló? Ah. Ó já fóònù mọ́ mi létí.
Ó sì tún sọ̀rọ̀. Human beings.
Ó ṣe ń lẹ́nu.
You can imagine. Oh.
Ó ní ẹ tá a bá wí tán, Ọlọ́run mo tẹ̀ lọ́rọ́ mo òṣì gbé wa tó wá tó ń jalè kiri tó ní ẹ mọ́ orúkọ tí yẹn tó lè dánwò ni.
Point of correction. Ní èmi nìkan kọ́ ni mo gba Bùnmi sínú ilé. Àṣẹ yín pẹ̀lú ẹni tó jẹ́ kí Bùnmi wọnú ilé yìí. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe sùúrù o. Meanwhile, mi ò support nǹkan tí Bùnmi ṣe torí pé olè ni, àbí? Ẹ wo, ẹ ṣáà yẹ ká ṣe sùúrù. Gbogbo ọ̀nà tẹ bá mọ̀ wípé a lè fi gba owó yìí lọ́wọ́ Bùnmi, gbogbo ọ̀nà yẹn lèmi náà máa support.
Mi ò ní support ẹ, ní support ẹ, my friend. Wọ́n á gbà mú fún mi, màá dẹ̀ dí pẹ̀lú ẹ̀wọ́ kan ni. Ìwé ọ̀rọ̀ ajé kínní.
Bójú mi lọ, òjò lọ́run lọ. Bójú mi lọ, òjò lọ́run lọ.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o.
Detective George ni mí àti àwọn tó kù mi. Ibara police station láti wá. Ṣé Chief Akíngbadé wà lé?
Ọ̀gá ọ̀nbẹ́lẹ̀.
Ṣé a lè rí wọn?
Ẹ sọ fún wa pẹ̀ ń bọ̀ ni.
A ní láti sọ fún wọn pàmpọ̀. You see, most me in business, I don't have time to talk about this.
Ó fi ẹ̀sìn kóòtù Ọlọ́run. Ìwọ lágbára lè ní, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni tìrí kò sẹ́ni tó mọ̀. Bójú mi lọ.
Bó ṣe máa ṣe sùúrù ni, because gbogbo nǹkan tẹ̀ ń fa yìí.
Mi tẹ́ fẹ́ gbọ́, fẹ́ gbọ́. Yes, ẹ wò ta lẹ́yìn.
Well, I'm Detective George.
Na so.
And I'm Officer John.
Ẹ̀yà tó jáfọ́ lẹ ti já wọlé lẹ kàn án.
Ibà police station láti wá. Chief, ṣé mẹ́ni tí ó ń jẹ́ Ferrari?
Mi mọ Ferrari. Ibi mo ní kí ẹ má bí mi question o. Mi fẹ́ gbọ́ question òjì kan látọ̀dọ̀ anybody. Mi mọ Ferrari. Ṣé olúwa fún iná dásítì àti já wọlé kẹ mo àmì àti family mi jókòó ẹ̀bẹ̀ wọlé because you are officer and detective whoever you are.
Ẹ wọ́n ní wọn ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Sir, mo fẹ́ kẹ́ mọ̀ pé Ferrari àtàwọn gang ẹ̀ wọ́n ti jẹ́wọ́ fún wa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pààyàn tẹ̀sán di ẹja panla tẹ̀ ń pa lọ́sẹ̀ọ̀sẹ̀. Chief, you are under arrest.
Èmi?
Yes.
Ṣé no, ta lọ̀gá yín? Ọmọ pé n tẹ̀ ṣé ìkọ́ tẹ̀ ṣe ìlígà ta ló rọ yín?
Chief.
Abẹ́kọ̀ wá fúnra yín.
Wá síbí láti wá ṣe. You are under arrest. Do your
Èmi lẹ́yìn ọ̀bọ̀n sí.
Sir, Respect yourself.
Chief. Respect yourself.
Stand up, let's go.
No, don't worry. Fi wọ́n lẹ̀. No, my dear, don't worry. Jẹ́ ká lọ, fi wọ́n lẹ̀. Eléyìí náà máa fi bọ́ aṣọ Ọlọ́run yìí. Ṣé ẹ mọ èmi?
Chief.
All right.
Òjò lọ́run lọ. Ojú mi lọ. Ah, òjò lọ́run lọ. Bójú mi lọ. Òjò lọ́run lọ. Yeah. Bójú mi lọ. Tèzí sàmà. Òjò lọ́run lọ. N ó fi ẹ̀sìn kóòtù Ọlọ́run. Ìwọ lágbára lè ní, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni tìrí kò sẹ́ni tó mọ̀. Bójú mi lọ, ọjà lọ́run lọ. Yeah. Bámúbámú lẹ̀ yó ẹ ò mọ̀, bébí ń pọmọ ẹnìkan nítorí owó ẹ̀ ń hùwà ìkà kiri. Bó.